Kèérí báyìí tẹ́lẹ̀, àmọ́ tí ń ṣẹlẹ̀. Gbogbo òlú wa lè kan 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 kan, àtijẹ àtimu ó lè fọmọ mẹ̀kúnnù. Ìwòye èsì pìtìmùnílé aládìẹ kún fáwọn tí ń ra adìẹ Kérésìmesì. Òwòye ìdóta pìtìmù lọ́jà kún fáwọn tó lọ rèé ra ta, wọ́n lọ rèé ra nǹkan ọbẹ̀ lọ́jà.
Music on tunesjam.com.
Kí ló ń ṣẹlẹ̀ láyé aláìṣẹ̀ dojúrú? Kí Láyé táyé aláìṣẹ̀ dojúrú, Elédùà gbà ní.
Ọlọ́run tó tó fún un. Ọ̀gẹ̀rẹ̀ títí ń ṣàgbàgbà ọwọ́ ń so wẹ́rẹ́wẹ́ nú oko.
Àgbà ní.
Ọ̀rọ̀ ọlẹ̀ yìí, kò sẹ́ni tí ò dé bá o, kò sẹ́ni tí ò bà, kò sẹ́ni tí ò bá o.
Ṣùgbọ́n aláìṣẹ̀ nǹkan, jọ̀wọ́ síjú àánú wọlé.
Àbí ọ̀dọ́dọ̀ tìyín.